Fi agbára rẹ̀ dè wá lámùrè lọ́wọ́ iṣẹ́ torí mo mẹ́rin àgbáyé. Ó ní kó wá fi agbára rẹ̀ kó wá fi dè wá lámùrè lọ́wọ́ iṣẹ́ torí mo mẹ́rin àgbáyé lánàá tó sọ̀rọ̀ wá gbé mi wọ̀. Ìtànṣán òkè tó mọ́lẹ̀ tó mọ́lẹ̀. Fi agbára rẹ̀ dè wá lámùrè lọ́wọ́ iṣẹ́. Ó ní ẹ̀yà ara nínú Kristi o, ẹgbẹ́ orí sókè. Oníkẹ̀sí gbọ́ ohun tí yóò bá ń sọ. Èébí rẹ̀ bẹ́ẹ̀ bí wa o, nínú ìjọ